Àfi ká kan sáárá sáwọn àgbà ìjòyè Ìbàdàn. Ní báyìí, àwọn ìjòyè ìlú Ìbàdàn ti pawọ́-pọ̀ o, kò sì sẹ́nìkan tó wà lẹ́yìn nínú wọn. Wọ́n ti forúkọ Olóyè Lẹ́kan Balógun ránṣẹ́ bíi Olùbàdàn tuntun. Nígbà tí ó sì ti sáwuyewuye kan báyìí, ó ti dájú pé kò ní í pẹ́, kò ní í jìnnà tíjọba ó fi kéde orúkọ bàbá náà bíi Olùbàdàn tuntun. Bí wọ́n bá sì ti ṣe bẹ́ẹ̀, ayẹyẹ ìgbàdé ó bẹ̀rẹ̀, wọn ó sì gbadé kárí ọba wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí fi hàn bẹ́tò òye jíjẹ àti gbadé wọn nílùú Ìbàdàn ti fẹsẹ̀ rinlẹ̀ tó. Ó hàn pọ̀pọ̀lọpọ̀ àwọn òjòyè náà ò fi tara wọn nìkan ṣe, wọ́n má ṣàtètò òjòyè Ìbàdàn gírígírí. Òun náà ni wọ́n sì ń jẹ́ kó ṣáájú nínú ohun gbogbo. Àwa kólóyè Lẹ́kan Balógun kú oríire o, a sì káwọn òjòyè Ìbàdàn náà pé wọ́n kú àṣeyọrí. Olùbàdàn tuntun gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe kóun débẹ̀ tán kóun tún họ́rọ̀ àtijọ́ jáde tàbí kó lópò ẹ̀ gẹ́gẹ́ bíi Olùbàdàn láti ṣe ohun tí wọn kò rí ṣe ńjọ́sí. Eléyìí ó burú jáì, yóò sì fọba tuntun náà lórúkọ burúkú. Ṣùgbọ́n eléyìí ò sọ pàtúnṣe ò lè sí fẹ́tọ̀ òye Ìbàdàn, àtúnṣe tí ò ní í da nǹkan rú. Bí wọ́n bá fẹ́ẹ́ máa jọba láwọn ìlú táwọn ọba Ajímọ̀bí yìí ti dé ládé, ohun tó ṣeé ṣe ni, ṣùgbọ́n yóò wà nínú ìtàn páwọn ọba yìí, yàtọ̀ sí pé wọ́n wà lábẹ́ Olùbàdàn, wọn ò ní í lè dépò Olùbàdàn. Nígbàkigbà tólùbàdàn kan bá wájà, àwọn òjòyè tí wọ́n ti ń jọba wọn tẹ́lẹ̀ náà ni ó máa jẹ́ lọ. Èyí á jẹ́ pé látàgboolé kan, ọ̀tọ̀ lẹni tí ó jọba ńbẹ̀, ọ̀tọ̀ sí lẹni tí ó jólóyè Ìbàdàn. Àwọn ìgbìmọ̀ Olùbàdàn yìí ló sì lágbára láti forúkọ ọba gbogbo ránṣẹ́ síjọba, nítorí abẹ́ wọn ni wọ́n ó wà. Ọ̀nà kan làwa sọ yìí o. Oríṣìí àwọn ọ̀nà míín làwọn ọ̀jọ̀gbọ́n tún lè gbé kalẹ̀, ìyẹn tó bá di dandan kí wọ́n ṣàtúnṣe ṣètò òye ìlú Ìbàdàn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Olóyè Lẹ́kan Balógun yóò jìnnà sọ́rọ̀ òye yìí bó bá dolùbàdàn tán. Àwọn aráàlú àtàwọn olóyè rẹ̀ ni yóò fààyè fún láti ṣe ohun tó bá yẹ. Gbogbo Ìbàdàn ti di tolóyè náà, kò sì gbọ́dọ̀ ba nǹkan jẹ́ mara ẹ̀ lórí. Bí Balógun bá gbadé tán, adé ó pẹ́ lórí ẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó sì pẹ́ lọ́wọ́, yóò sì jayé Olùbàdàn ju tàwọn tí ṣáájú ẹ̀ lọ. Gbogbo ọmọ ìlú Ìbàdàn, á kú oríire o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.